A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa káàkiri àgbálá ayé. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for All Our Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ènìyàn wa, àwọn ọ̀rọ̀ tó ṣe kókó, tó ṣe pàtàkì ni mo mú wá fún yín lénìí. Màá fẹ́ jẹ́ kẹ́ bá mi pín fára lé, kẹ́ pín fára oko, kẹ́ pín fún ọmọdé, kẹ́ pín fún àgbà, kẹ́ pín fún òbẹ̀, kódà kẹ́ pín fún àṣẹ́ẹ̀dì, nítorí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ téèyàn kàn máa gbọ́ tó máa yọ etí kúrò níbẹ̀, torí pé audio evidence ẹ̀ wà. Kọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ní kò pọ̀ rárá, ṣùgbọ́n kọ̀rọ̀ bíi mẹ́ta mẹ́rin ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, tí màá sì fẹ́ jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ fi sùúrù, kẹ́ fi gbé àpótí, kẹ́ mú kalẹ̀, kẹ́ jókòó, kò gbá sápá gìrì. Kọ̀rọ̀ tá máa farabalẹ̀ yọ láwẹ́ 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 láwẹ́. Tó bá possible gan, màá gba call sórí 08176034216 lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè call ẹ, mostly mo máa appreciate kéèyàn kọ opinion ẹ̀ sí comment section, kó wà public bẹ́ẹ̀ ni, so that kò ní ṣe fojú parẹ́. Ẹ ṣe. Lálàkọ́kọ́, ọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ díẹ̀ tá a fẹ́ sọ bọ̀, kí kọ̀kọ́kọ́ yàbìrì sọ́dọ̀ ìyá Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin èèyàn wa, allegation wo lẹ rò pé Dúpẹ́ Onítìrí fi kan bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Adébánjí Akíntóyè Stephen, emeritus professor? Àwọn allegation tó fi kàn wọ́n ni wípé ó ní wọ́n ń gbowó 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 gbowó. Kí ló ń fowó ṣe? Pé ìrìn àjò yóò nídìí owó. Tí gbogbo yín bá ń gbọ́ mi yé o, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá. Ètò ẹ̀ní yìí kò kí ń ṣe ètò àṣàdànù, kò kí ń ṣe ètò téèyàn máa gbọ́ tó máa sọ wípé màá gbọ́ later. Bó ṣe ṣí nísìnyí, farabalẹ̀ kí ẹ máa bá mi gbọ́ lọ, kẹ́ bá mi pín sí gbogbo ibi tó yẹ kó dé, torí ọ̀rọ̀ tó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ lọ́rọ̀ yìí. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Bógo ti ń jẹ́ tọlọ́run, àní ṣẹlẹ́yà, ojú òní tiwa, àní jèrè tìjú. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi pín kọ́wọ́ tẹ́ fi ń bá mi share program yẹn, ẹ ẹ̀ ní fi gbé ọmọ sí. Bí mo ṣe ń sọ lọ, Dúpẹ́ Onítìrí ó bẹ̀rẹ̀ sí ní fi àwọn ẹ̀sùn yìí fi kan bàbá wa Professor Adébánjí Akíntóyè pé wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, wọ́n ná, kí ló ń fowó ṣe, kí ló ń fowó ṣe gbá, kí ló ń fowó ṣàwo. Nígbà tó jẹ́ wípé ìyá Onítìrí dẹ̀ mọ̀ nǹkan tó ń fi àwọn owó yẹn ṣe bọ̀, torí pé ó fẹ́ expose gbogbo kìíní síta káwọn Location 9 tí wọ́n rán níṣẹ́ kí wọ́n lè mọ̀ nǹkan tó ń lọ, kí wọ́n lè lọ máa dúró dè wá ní gbogbo ibi tá a bá fẹ́ gbà yọ sí wọn. Nísìnyí báyìí, ìyá Onítìrí ti jáde síta, wọ́n ti sọ pé àwọn nídìí $1 million. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, kí ni ìyá Onítìrí fẹ́ fi $1 million ṣe? Wọ́n sọ̀rọ̀ kan gbà kan, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ owó débi wípé ìyá Onítìrí tún dá foundation sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ń gbọ́ bọ̀ tá à ń ṣe bẹ́ẹ̀ ni pé a ò gbọ́. Owó tí ìyá Onítìrí gbà sínú òmìnira, kí ló fowó yẹn ṣe? Nísìnyìí, ìyá Onítìrí ṣe voice note, wọ́n ní kí anybody má béèrè báwọn ṣe náwó ní òmìnira for now, ó dìgbà tá dé ilé bá bẹ̀rẹ̀. Nígbà tí ìyá yìí ti mọ̀ pé kò sí nǹkan tó ń jáde ilé, a dẹ̀ ti pariwo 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 fẹ́yìn èèyàn wa wípé ẹ má fi wá kọbọ̀ sínú òmìnira. Tẹ bá lówó lọ́wọ́, ẹ lọ fowó yín tọ́jú family yín instead of tó bá pé dandan dandan kẹ kówó sórí Yorùbá Nation. Tẹ́ bá lè fi sí central account or kẹ fi síbòmíì. Mo fi Ọlọ́run búra fún yín, Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó sínú òmìnira, gbogbo yín sì lè máa regret. Ẹ lọ kọ sílẹ̀. Eléyìí kì í ṣe pé bẹ́yà à ń block ìyá Onítìrí, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ń rí tẹ́yìn ò rí. Àwa wà nínú kinúlé làwa wà. A lot of behind the scene ló ń lọ. Wọ́n ní wọ́n fẹ́ pè ìyá Onítìrí pé kàn ṣe peace meeting, kàn settle kíní kan, kàn ṣe gbá, although not from our own side. Àwa ò gbà pé bóyá kàn pé peace meeting, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Tí Dúpẹ́ Onítìrí bá tiẹ̀ wá dọ̀bálẹ̀ fún bàbá Akíntóyè lé níyì, wọ́n ti gbọ́ ni, torí pé a ti rí nǹkan tá a fẹ́ rí. Ìgbà táì tí rí nǹkan tó ń lọ là ń fi kọ́ parí ìjà, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo. Ó ń sọ ẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, mi authorize anybody kó pé kó pe peace meeting fúnlẹ̀ Yorùbá, kíníkan kíníkan. Imagine, ìgbéraga ti pọ̀ jù náà ọ̀rọ̀ ẹ̀. Nísìnyí, ẹbí wípé kí ló fẹ́ fi $1 million ṣe? Ìgbà tó bá sọ lọ sọ́bọ̀, ó ní òun fẹ́ fi ra àwọn army uniform, òun fẹ́ fi ra bomb, òun fẹ́ fi ra bomb, òun fẹ́ fi ra oríṣiríṣi nǹkan ọjà ogun. Níbo ló ti fẹ́ rà? Ta ló fẹ́ tà fún? Níbo ló ti fẹ́ rà? Ta ló fẹ́ tà fún? Àbí ẹ ti gbàgbé ni pé Dúpẹ́ Onítìrí ìkan náà ló jáde tó sọ pé àwọn bàbá wa Chief Sunday Igboho, pé wọ́n ń train àwọn kan, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, tó rò pé òun lè fìyẹn kó bá wọn? Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí Dúpẹ́ Onítìrí ń gbà, ó ìyàlẹ́nu wípé kóhun tó nóun fẹ́ lọ block ọ̀nà yẹn, wọ́n á ti kọjá lọ ń bẹ̀. Nísìnyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní group òmìnira, wọ́n ti option out, wọ́n ti ń jáde síta pé àwọn ò ṣe mọ́ kíníkan kíníkan, because kò fún wọn ní opportunity láti lè béèrè question. Báwo lè yọ máa tẹ̀lé aṣíwájú tó jẹ́ wípé a máa expect pé kókóhùn máa dà yín bígbà tí Fúlàní bá ń da màálù? Mo sì wà lọ́dọ̀ sí Sunday Igboho lánàá àti bàbá Bánjí Akíntóyè. Ó ní àwọn nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn. Mélòó nínú yín ni ó l'opportunity láti lọ bá Onítìrí ibi tó wà? Tó bá dọ̀la, tó Onítìrí bá sọ pé ẹ má bínú o, gbọ́dọ̀ tí wàá búra fún Tinubu báyìí o, àṣe Yorùbá Nation mọ́ o, kíníkan kìnìkan o, kí lẹ fẹ́ sọ? Tí Dúpẹ́ Onítìrí bá sọ bẹ́ẹ̀, kí lẹ fẹ́ ṣe? Ṣẹ́ mọ́bi tó wà ní? Tó bá make irú speech yẹn tán, tó ṣe disclaimer pé òun ò sí láàrin wa mọ́, tó ṣe affidavit, tó ṣe gbogbo necessary things, tó dẹ̀ ṣí mask ojú ẹ̀, kí la fẹ́ ṣe? Àwa padà sí square one. Ẹni tó gbòtítọ́ dání, tó jẹ́ kí gbogbo wa máa tẹ̀lé, àṣẹ̀ṣẹ̀ wá ìgbà ilá ẹ̀ṣẹ̀ máa mọ̀ pé iṣẹ́ ló ń ṣe. Ṣó wá jẹ́ kó dé stage yẹn? Ṣó jẹ́ ká ya dọ́rùn mọ́tọ́? Ṣó jẹ́ kí a ya dọ́rùn mọ́tọ́? A lot of people ni wọ́n ti ń pariwo nu group ìyá Onítìrí sìn pé owó táwọn ń dá, kí ló fi ń ṣe? Páwọn kàn ń dáwó ni. Ọ̀nà àwọn kàn ń dáwó, kí mo lówó lọ? They don't know. Ẹni tí ó tiẹ̀ dùn mí fún jù ni woman kan tó ń pè ní Mrs. Adenike Ofi, mummy Yọ̀sọ́lá, mummy Yọ̀sọ́lá, Mrs. Adenike Ofi. Ó dùn mí fún wọn gan, but she is entitled to her opinion. Ẹni tó bá wù wọ́n ni wọ́n lè tẹ̀lé. Ṣùgbọ́n inú mi dùn pé ojú àwọn náà ti ń là nísìnyí, tó jẹ́ wípé àwọn ni best commenter. Tíṣu ẹ kó ibẹ̀ bá ń ṣe program báyìí, kó oríṣiríṣi comment ni wọ́n máa tẹ̀ tẹ̀ fáwọn àtàwà ní side bàbá, but we don't care. Ó kọ́ ó wá ń dùn mí nísìnyí páwọn lọ ni wọ́n wá ń ṣe voice note tí wọ́n ń tú àṣírí nǹkan táwa ti rí tipẹ́ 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 tipẹ́, tá à ń sọ fún yín pé ìyá yìí, irọ́ ló gbé dání. Wọn kì í ṣe agitation bó ṣe ń ṣe yìí. Nínú agitation, wọn kì í tẹ̀yàn gùnkè. No, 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 no. Àbí ta ni Chief Sunday Igboho tẹ̀ tó fi gùnkè? Iṣẹ́ Chief Sunday Igboho, iṣẹ́ tí Májàsọ́lá ṣe, òun ló gbé wọn sókè síwájú. Bí bàbá Akíntóyè ṣe ṣáájú Chief Sunday Igboho bẹ̀rẹ̀ movement tó, wọn kó yan Chief Sunday Igboho kéré. Kò sí kankan tí wọ́n lè fẹ́ ṣe, wọ́n máa pè é. Ṣèbájọ́ wàá lù yìí ni Kò sí nǹkan tí bàbá Akíntóyè lè fẹ́ ṣe láyé yìí. Sunday ọmọ mi tó bá lè wà wá ní Sunday ọmọ mi, báyìí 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 nìkan tí mo fẹ́ ṣe o. Wọ́n sọ wọ́n carry wọn along. Èèyàn mélòó ni Onítìrí ń carry along? Àwọn tó bá tún béèrè question pé, "Yes ma, kí lè tẹ̀ ṣe nǹkan báyìí?" Á bẹ̀rẹ̀ àwọn strategy tó máa ń lò. Ó ti gbọ́ wípé almost gbogbo àwọn èèyàn tó wà ní group òun ti fẹ́ béèrè pé báwo lẹ ṣe náwó òmìnira. Wọ́n fẹ́ béèrè. Ó wá sáré ṣe voice note kan. Ngbà tó ti rẹ́ni gbé sí létí pé, "Àà, mummy, nípa àwọn èèyàn iná wọ́n fẹ́ bá yín ṣe meeting, peace meeting o, wọ́n fẹ́ parí ìjà, pé wọ́n dẹ̀ fẹ́ béèrè bẹ́ ṣe náwó, pé because o kówó táwọn èèyàn ti dá ti pọ̀ gan, both first account òmìnira àti second one tí wọ́n tún gbélé sí wọ́n ní wọ́n tún pé wọ́n náà fẹ́ mọ iye tó wà ń bẹ̀, pọ́n dẹ̀ fẹ́ mọ nǹkan tó fowó ṣe. Ó wá sáré jáde ṣe voice note kábà wá ẹ̀ pé distraction rèé o, diskini iṣẹ́. How many minutes pátápátá ẹ̀ máa lo one hour ní orí Zoom meeting láti fi yanjú ọ̀rọ̀ yẹn. Ṣe fẹ́ sọ fún mi pé 24 hours ní Dúpẹ́ Onítìrí fi ń push ọ̀rọ̀ Yorùbá Nation ni? She is a scam, she is a scammer. Àwa mọ̀, kò ń ṣe pé wọ́n ní láàrin 24 hours kò lè yọ̀ǹda one hour láti fi resolve nǹkan tó jẹ́ problem fáwọn follower ẹ̀. Ṣẹ́yìn tẹ́ ń tẹ̀lé ìyá iṣẹ́ ìrìndì ni? Ẹ má bínú o. Ṣẹ́yìn tẹ́ ń tẹ̀lé ìyá yìí, ṣe fọ́ ní fún ni? Torí tí yóò bá fọ́ ní fún, ó ti wà glaring, ó ti clear báyìí pé arábìnrin oníjìbìtì ni. Àwa ta gbé òtítọ́ dání tí à ń ṣe Yorùbá Nation, a sọ pé a fẹ́ ṣe mega rally ní gbogbo ilẹ̀ Yorùbá lọ́dì 29 tó kọjá, April 29. Ìyá ìsáré jáde, àwọn fẹ́ ṣe interim ní May 29, àwọn fẹ́ jáde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ẹ̀yin èèyàn, kíníkan kíníkan, bla bla bla. Àwa ti mọ̀ pé ọ̀nà tó máa ń lò nìyẹn, ó máa ń fẹ́ fi wá kọ́ bọ́dì, but Ọlọ́run tó wá mú ẹsẹ̀kẹsẹ̀ tó make announcement yẹn, àwa náà sáré launch executive meeting, a cancel rally yẹn. Bá ṣe wá cancel ẹ̀ nítorí tiẹ̀, torí a ti mọ̀ wípé tá a bá jáde ńjọ́ yẹn, ó ti ní àwọn tí Dúpẹ́ Onítìrí, ó ti láwọn tó ti kó aṣọ Yorùbá Nation fún, tó kó bọ́n sí lọ́rùn, tó kó aṣọ sí lọ́rùn, tó gbébọn fún, torí òun àtàwọn location náà jọ ń ṣe ni. Tá a bá ti wá jáde bẹ́ẹ̀ yẹn, káwọn ènìyàn wà máa yìnbọn pa àwọn èèyàn káàkiri, wọ́n á máa yìnbọn pa àwọn ọlọ́pàá, pa àwọn security, káwọn aráàlú. At the end of the day, wọn ò ní sọ pé Dúpẹ́ Onítìrí mọ́, kọ́ máa sọ pé àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho ni, pé àwọn ọmọ Yorùbá Nation ni. Ẹ sọ fún mi, ta ló mọ Dúpẹ́ Onítìrí? Ta ló mẹ́kòló ẹ̀ lọ́yọ̀ọ́? Wọ́n mọ̀ ló gbégbàbò fún governor Lagos State ní ò wọlé pẹ̀lú pótú ń pọ́n parade ra ẹ̀ àsìyàwó Abíọ́lá. Àwa mọ Dúpẹ́ Onítìrí dáadáa, àmọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti mọ̀ dáadáa báyìí. Ẹni tó jẹ́ pé ibi tó bá dùn ló máa ń sá sí. Ìgbà tó lọ fẹ́ Déjì of Àkúrẹ́ tó pa bàbá yẹn dànù, ó sá láti Oǹdó, ó sá lọ Abẹ́òkúta, ó lọ fẹ́ màá kan lábẹ́òkúta, ó bímọ kan fún màá yẹn. Ìgbà tí màá yẹn tí ó di pé màá yẹn ní problem, ó sá kúrò ńbẹ̀. Dúpẹ́ Onítìrí bímọ mẹ́ta. Ẹni kó jáde kó wá debunk ẹ̀. Bàbá kan, ọmọ kan ni. Bàbá kan, ọmọ kan. Bàbá kan, ọmọ kan. Kódà nínú àwọn ọmọ ẹ̀, kò sọmọ Abíọ́lá ń bẹ̀. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Tó bá fẹ́ pè mí lẹ́jọ́, kó wá pè mí lẹ́jọ́. Ẹ sọ fún pé mo sọ pé oníjìbìtì ni, pé mo sọ pé scammer ni. Ẹ sọ pé mi mo sọ bẹ́ẹ̀. Nísìnyí báyìí, nǹkan tó wá ń ṣe nínú òmìnira ni wípé anybody tó bá ti béèrè wípé, "Ẹ jọ̀ọ́, báwo la ṣe ń náwó?", ẹni tó bá ti pé ti fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ tó fẹ́ jọ bí ìpẹ́ nìyẹn gbọ́n, ó máa remove ẹnu group, ó máa remove ẹ. Ó ní voice note kan, màá play voice note yẹn fún yín kẹ́ gbọ́, kẹ́ wá gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ojú àwọn èèyàn ti là, wọ́n ti rí pé ó ní jìbìtì ní Dúpẹ́ Onítìrí.
Torí páwọn èèyàn tí wọ́n ń fohùn lẹ́nu group ẹ, tó bá jẹ́ rọlẹ̀ gbé dání kẹjẹ́ ká mọ̀ ẹ kọ́tà lájọjọ́ yìí tẹ́ẹ̀fì kankan ràn wá. Ẹ mọ̀, people are upset ká àwọn èèyàn ń sọ ìyára ìyá ọ̀rọ̀ through voice note, ó lè send ẹ̀ káàkiri ká lè rí ní. Dúpẹ́ Onítìrí wá sáré release audio kẹ́yìn èèyàn wa, ẹ stay focus, ẹ ṣe kinní kan, ẹ ṣe gbá kan. Àsìkò tá a wà yìí, ẹ á ti wà ní final stage ní time tá a wà yìí, kọ́lé yẹn kọ́ máa béèrè kinní kan ló. Imagine, time tá a wà yìí kọ́ ló máa náà parí ìjà ẹ pé kọ́ jẹ́ kí ìjọba délé déná adélé tó mọ̀ pé kò lè dé tí Jésù àfi dé. Ẹ̀yin náà ẹ̀ wò, ẹni tó fẹ́, ẹni tí ó lóun fẹ́ ṣe interim, òun tó ń sọ pé òun fẹ́ gba ilẹ̀ wa fún wa, tó jẹ́ wípé bó ṣe wà yẹn kò lẹ́nìbọ̀dì nílé, òun fún ara ẹ̀ ìlú òyìnbó ló wà. Gbogbo àwọn dìdìrìn tí wọ́n jọ ń tọra wọn, ìlú òyìnbó ló wà. Bọ́lọ́ tí ń ṣe irú ẹ̀ kọ́lọ́ má mú wa. Wọn ò ní media ẹyọ kan ṣoṣo báyìí, wọn ò ní nílé, wọn ò ní anything nílé. Àwọn wo ló wá fẹ́ ṣe interim lé lórí o? Who is fooling who? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìyá yìí, ẹ̀ẹ́dẹ̀ ṣe làákàyè. Kí ni ìyá yìí lò fún yín tó wá le tó yìí? Ṣèbíjọ́ tíyàn bá mọ̀ péyàn oògùn fóun, ìjọ yẹn ojú ẹni yẹn kànà ó. Àwa dẹ̀ tún sọ fún yín pé ìyá Onítìrí iṣẹ́ ó lò nǹkan fún yín ni ìgbà báyìí àkàwọ́ báyìí ẹ̀ gbọ́. Nísìnyí báyìí, ẹ tún wá wo idiot tí wọ́n ń pè ní Wálé Àlí yẹn, aláìlẹ́kọ̀ọ́, aláìlọ́pọlọ, afọ́fúngbẹ́mu, amukumẹ́kọ. Tí ó bá kí ń ṣe pé Wálé Àlí jẹ́ ọmọ àlè Yorùbá, àtijọ́ ọjọ́ yìí ló ti mọ̀ pé Jẹ̀lílì tó bá ṣú ẹ kó rí bẹ́ẹ̀ ṣe program, ló ti mọ̀ pé ọmọ Fúlàní ni. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ o. Ǹgbà táàrin yín gúnrégé, ẹjọ́ ń ṣèbàjẹ́ o ṣé kò jẹ́ kó kọ́ attention wa pọ́ pé Jẹ̀lílì yìí o, ọmọ Sẹ́ríkì gangan ni o. Ó ṣèyẹn ń gbà yẹn. Ǹgbà tí tírélà wá gbà yín tó di pé ẹ pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ tẹ́ ń bára yín jà, ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ fáwọn ọmọ Yorùbá wípé àǹfà Jẹ̀lílì tó wà lórí ṣòṣò ẹ kó rí bẹ́ẹ̀ kò ń ṣe ọmọ Yorùbá. Àsìkò tó wá ń sọ ìṣó wúlò mọ́? Kò wúlò mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́. Tí ó máa ṣe pé ọlá Ọlọ́run tó fún wa ní olórí tó dáa, tó fún wa ní lídà tó dáa bí bàbá wa Commander Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Grand Commander Emeritus Professor Stephen Adébánjí Akíntóyè, tí ó bá ṣe pọ́lọ̀ ń fún wa ní ìwà àwọn olórí yẹn, kí là bá máa sọ báyìí? Ẹ mọye ìgbésẹ̀ tí wọ́n ti gbé ni. À ń sọ fún yín pé wọ́n fẹ́ pa wá ta wà ń lé, wọ́n ń threat wa, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. A lot of people rò pé wọ́n là ń pa. Àwa ò dẹ̀ parọ́ fún yín. Gọ́níà Fíjì ìròyìn tó àmójúbà, àwa làwa wà ń lé, kàwa làwa mọ̀ kan tó ń ṣẹlẹ̀, torí pé àwa kan ta jẹ́ media ká gbóòótọ́ dání à support yín. Ẹ wá ń fi kú wára yín kiri láì kìí ṣàwa. Ẹ kọ́kọ́ lọ fún ẹnìkan ní 20 million pé kó òun àtàwọn group ẹ̀kọ́ pa wá. Ìgbà tó dẹ̀ wà wá tó ṣàwárí wa, wọ́n rí i pé wọ́n fọmọ abọ́ rẹ̀ bọ̀ rẹ̀, ẹ jáwọ́ ń bẹ̀. Ẹ tún lọ sí odindi Ìjẹ̀bú Òfì, bóyá Ìjẹ̀bú Òfì àbí Ìjẹ̀bú Òrù, something like that. Ẹ lọ bá babaláwo kan tó gbóná bí àpáàrà. Wọ́n ròyìn babaláwo yìí, wọ́n ní babaláwo yìí ya wèrè tó jẹ́ wípé wọ́n ròyìn babaláwo yẹn. Ẹ wá lọ fún babaláwo ní 14 million kó pa wá. Mo like nǹkan tí bàbá yẹn ṣe fún yín bàjẹ́bàjẹ́. Bàbá yẹn gbowó lọ́wọ́ yín tán, ó wá ní kí lẹ pé orúkọ àwọn ènìyàn náà lẹ́yìn tí wọ́n ti fún lórúkọ gbogbo wa ní ó ní ṣe ráwọn tẹ dárúkọ àwọn tẹ fún mi lórúkọ wọ̀ yìí, ọmọ wa nílẹ̀ Yorùbá ni wọ́n ṣe pa, ẹ fi wọ́n sílẹ̀. Kẹ́ lè mọ̀ pé tọ́lọ́run bá rán ni níṣẹ́, ó máa ń dúró tì ní.
Ẹ mọye ìgbà tẹ́ ti gbìyànjú pé kẹ́ pa ọmọ Adéyẹmọ ni, tí ó bá kí ń ṣe pé Ọlọ́run, tí ó bá kí ń ṣe pé àánú Ọlọ́run tí bàbá yẹn rí gbà. Torí ẹ̀ la fi sọ pé abínibí ó yàtọ̀ sí ability. Nǹkan tó bí ni mọ́ ó yàtọ̀ sí nǹkan tí èèyàn wò pé jẹ́ kí n lọ kọ́ kínní. Ẹ mọ̀ pé ipò leader, ẹni tó bá ti dolórí àkìtàn ni. Ibẹ̀lẹ̀ tí máa mọ̀ pé Dúpẹ́ ò ṣe olórí, kò dẹ̀ lè jẹ́ olórí láéláé. Torí wípé kí ni? Torí pé kí ni? Torí pé ìwà tó gbé dání yìí kò ń ṣe ìwà leader. Ọmọ ẹ̀yìn go gbọ́dọ̀ máa behave báyìí. Wọ́n dáwó kan sí ẹ lọ́wọ́, wọ́n ní kó wá sọ bó ṣe náwó. Oníkọ́ máa kọ́ máa béèrè kíníkan kíníkan, kò sáyè yẹn báyìí. O tún fẹ́ gba another $1 million. Owó kíni o tún fẹ́ gbà yẹn náà kó tún ná bó ṣe ná alákọ̀ọ́kọ́? Ó mọ̀ pé bèbí ti ṣẹ́jù, kò sọ́bọ̀ndọ̀rìn mọ́. Ẹ ti ní kọ́ máa fún àwa ta gbóòtọ́ dání lówó, wọn ọ̀dẹ̀ fún wa lówó mọ́, àwa náà dẹ̀ worry. Ẹ rí pé ìyẹn ò ní kí show tá à ń ṣe kó stop. Kàkà kó stop, show tá à ń ṣe ó tún lọ sókè sí ni. Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn, torí pé inú ẹ̀jẹ̀ tiwa ló abínibí ni. Abínibí ó yàtọ̀ sí ability. Èmi ò sí nínú àwọn tí Yorùbá Nation sọ dẹni tó lọ rà fún tó ń gbé fóònù síwájú. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi kí Yorùbá Nation tó dé. Òtítọ́ ọ̀rọ̀ iná ọ̀dẹ̀ ni mò ń sọ tí gbogbo àgbáyé fi mọ̀ mí. Tẹnukọ́ no be fumble, ó jura wọn lọ. Sọ ẹ má rò pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń ṣàánú àwa ni. Àwọn èèyàn tí ń ṣàánú wa lórí media kí Yorùbá Nation tó dé. So tẹ́yìn tí a jọ ń ṣe Yorùbá Nation, tẹ́ bá dẹ̀ ní fún wa lówó mọ́, Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àwa kò ṣọ̀lẹ, aníṣẹ́ tá à ń ṣe. Yes, aníṣẹ́ tá à ń ṣe. Owó kọ́ làwà wá sínú Yorùbá Nation. Òmìnira ọmọ Yorùbá làwà wá sínú Yorùbá Nation. Freedom làwa wá wá sínú Yorùbá Nation, kí gbogbo ọmọ Yorùbá lè bọ́ lóko ẹrú. And as a matter of fact, mo wà nínú foundation Yorùbá Nation yìí ní era táwa yìí. Torí ẹ̀ ni wọ́n ṣe lè fọwọ́ rọ́ mi sẹ́yìn. Yes, mo wà nínú foundation movement yìí. Mo wà nínú àwọn tí wọ́n ṣe first meeting, tí wọ́n ṣe first rally, first everything. Mo wà nínú first media. Èmi nìkan ni media tó wà nílé nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀. Jáde kó wá bá mi fà pé mo parọ́ kan. I am the only media, the first home media. Ṣé ẹ̀ ń whine mi ni? Are you whining me or something? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ yín. Mi dẹ̀ torí ẹ̀ kí n sọ pé mi nígbà fáwọn tá à ń pẹ́. Àìmọye tó bá mi ní Yorùbá Nation tí mo dẹ̀ sí ṣe yes sir, yes sir, yes sir fún, tí mo dẹ̀ ń pọ́nlé. Nǹkan tó ń pè lọ́mọlúàbí nìyẹn. Mi lè sọ pé bí àtọ́ pé wọ́n bá mi ní Yorùbá Nation kí n má pọ̀n wọn lé. No, ìyẹn ò sọ pé kí kọ́kọ́ dà wá pọ̀ kọ́ máa bí pé báwo ni kí n máa sọ pé báwo ni kìíní kan. Ìyẹn ìwà àti Dúpẹ́ Onítìrí ń wù yìí. Òun sọ pé kọ́ má bí àní voice note yẹn ń rùn létí. Mi ì rí irú ẹ̀rí ilé ayé mi, mi ò rí irú ẹ̀rí. Gbogbo ọmọ Yorùbá dáwó sí ẹ lọ́wọ́, o mówó wọn fi ń ṣararin dín, ò náwó àwọn ọmọ Yorùbá, ò ń fowó àwọn ọmọ Yorùbá jẹun, kò ń fowó wọn live. Ó wá tún wá ná yẹn tán, ó tún dá òmìnira ẹlẹ́kejì lẹ̀, owó tún sì ń wọlé sínú ẹ̀. Wọ́n wá ní òkè ìyá wá sọ bó ṣe náwó both first òmìnira and second òmìnira, wá sọ bó ṣe náwó ẹ̀. Ó ní àsìkò ètí tó láti sọ bó ṣe ná. Ṣé ìgbà tó fẹ́ ná, ṣó sọ fún wọn pé àsìkò báyìí ni wàá ṣàkáǹtì ni? Àwọn tó dáwó síbẹ̀, wọ́n náwọn fẹ́ mọ bó ṣe náwó. Irọ́ tí wọ́n bá lọ fógún ọdún, ìṣẹ́jú kan báyìí ni ó tó á fi bà. As a matter of fact, Chief Sunday Igboho ti gbé account kankan sílẹ̀ rí. Bàbá Akíntóyè ti gba first account tí bàbá Akíntóyè máa gbélẹ̀ ní central account. Torí ẹ̀dẹ̀ la àwọn òmìnira náà ṣe lọ sí òmìnira account. Tó bá pè ìyá Onítìrí, ó mean well. Ìgbà tó dé, ó ṣe ní kó máa lo central account.
Bọ̀ torí pé o mọ ibi tó ń lọ, kó wá lọ ṣe pé tó bá ti ń fowó sí kọ́kọ́ máa rí iye tó wà ń bẹ̀, o kò fi yẹn ṣe bẹ́ẹ̀ nípò wà transparent. Kí ló wá dé tí o ò lè lo transparency yẹn délẹ̀? Kò gbowó àwọn ọmọ ọlọ́mọ ọlọ́fin sọ gbèsè tó jẹ lábẹ́òkúta. Wàhálà Dúpẹ́ Onítìrí, olórí burúkú ni ẹ o. Nǹkan tó dẹ̀ ń ṣe yìí kó máa jẹ̀yà ilẹ̀ Yorùbá. Tá bá gbalẹ̀ Yorùbá tán, mo promise ẹ pé ó máa ṣe ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe àtiwọ́ àtàwọn sọ̀ǹgbẹ ẹ, àtiwọ́ àtàwọn sọ̀ǹgbè tẹjọ plan gbogbo nǹkan tẹjọ ń ṣe yìí. Ìwọ ṣó yẹ kó ya wèrè, Black Goat àti ọmọ ọ̀dẹ̀ tí wọ́n pè ní Wálé Àlì tó rò tọ̀rọ̀ tí ò lè sọ. Ṣèbí wọn náà wà náà tó ń plan interim. Àṣírí Wálé Àlì ti tú, ó jábọ́nu fídíò kan tó ṣe lánàá. Ẹnìkan ló record audio yẹn fún mi tó send mo á ní àṣé wọ́n sọ pé póun dẹ̀ ló sọ̀rọ̀ yìí. Kí lọ̀rọ̀ tí Wálé Àlì sọ? Tó bá dàbí rọ́, kẹ́ lọ wo program tó ṣe ní ìjẹta. Yes, mo lè kọ́ tiẹ̀ kí n upload ẹ̀ sí Facebook mi, because tí bá ní kí n gbé sí ìbà Wálé Àlì lè kó lè fi copyright gbé mi, but tí bá gbé sí Facebook, kò lè fi copyright gbé mi. So therefore, Wálé Àlì ó sọ pé òun ti withdraw nínú àwọn tó fẹ́ ṣe interim, pé because pé òun ò lè wá sílé. Ìgbà tó ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀, ó mọ̀ pé ó fẹ́ apply fún asylum. Ó ní ẹ ń pòun ò lè bá wọn ṣe governor Èkó mọ́ tóun fẹ́ bá wọn ṣe tẹ́lẹ̀, póun ò dẹ̀ lè wálé mọ́ because òun ti apply fún asylum, of which àwa ti ń gbọ́ àṣírí lábẹ́lẹ̀ pé Dúpẹ́ Onítìrí àti gbogbo àwọn sọ̀ǹgbé ẹ̀, wọ́n ti lọ apply fún asylum to prevent arrest, pé so that tó bá di pé wọ́n padà kó àwọn, wọ́n believe pé asylum ò ní jẹ́ kó lè arrest àwọn. Wọn ò dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Tó bá fún yín l'asylum, tẹ́ bá make any criminal offence, wọ́n máa gbé yín live and direct. Ìwọ tó mọ̀ pé apply for asylum, tó tún wá ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé interim ti ń lọ nílé, kíníkan kìnìkan ti ń lọ, ó tún sọ débi pé ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ti wà Nàìjíríà, irọ́ dẹ̀ ló ń pa. Black Lion tí wọ́n lọ fẹ́ fún ní governor Ogun State, ó sì wà l'Amẹ́ríkà. Bí Black Lion ṣe wà l'Amẹ́ríkà tó, tí ìyá Onítìrí náà claim pé òun wà l'Amẹ́ríkà, wọn ò fojú ríra wọn rí. Quote me, quote me wrong, wọn ò fi ojú ríra wọn rí. How can we be daft to that extent tá a máa tẹ̀ lójijì, tá a máa tẹ̀lé afẹ́fẹ́? Who does that? Ta ló ń ṣerú ẹ̀? Báwo lẹ ṣe máa expect pé kí àwa ọmọ ọkọ Yorùbá ká máa tẹ̀lé rọ́? Kò ń ṣe Yorùbá Nation ló sọ èmi di ẹni tó ń sòtítọ́ ọ̀rọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ wípé you cannot buy me. Ó mọ ìgbà tí wọ́n ti gbówó wá fèmí ni tí mo reject ẹ̀. Ẹ wò, mo fi Àlùkùránì fi búra fún ẹ̀yin tẹ́ jẹ́ ìyá mi àti bàbá mi tẹ́ ń wò mí, kí AP kọ́ tó pe anybody ní tó fi pè àwọn omíyalé tó lọ yìí, kó tó dìyẹn rárá, early last year, ẹ mọ ìgbà tó wá ká mi mọ́lé ni wọ́n ti kọ́kọ́ gbé 76 million wá tí mi gbà, torí ọmọ pa àwọn ẹrùkú wà lẹ̀, ọmọ pa àwọn boys wà lẹ̀, tàjọ ń kóra wa káàkiri. They knew I have the number. Wọ́n wá bá mi, wọ́n gbó wálẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, mi ìgbà lẹ́yìn tó wá ìgbà tó dẹ́lẹ̀ kẹta lọ́wọ́ attack mi, tó wá ká mi mọ́lé, tó fi lé mi wọ Kòtónú. Yes, fẹ́yìn tẹ́ bá mọ̀, after tí wọ́n tún ṣe ẹ̀tọ́ tó di pé tó dìgbà election yìí, wọ́n tún wọ́n yàn wá bá mi. Ah, asbi fìbẹ̀lẹ̀ ṣe tiwa, ṣe gbá ṣàwo, ṣe igbá kan ìṣàsùn, ṣe kinní kan, a máa fọ eléyìí sọ̀kan tó bá fẹ́ yẹ ẹ. À ń gbọ́ pé wọ́n ló fẹ́ lọ sí pé ohun ẹ̀ kó lọ sílùú òyìnbó. Mo ní ẹ fìyẹn lẹ̀, kò sẹ́ni tí òun kó lọ sílùú òyìnbó. Tá a bá gbalẹ̀ Yorùbá, tá a túnlẹ̀ wá ṣe, òyìnbó á máa bá wa lé ni. Kí ló wá ń lo òyìnbó? Kò sí kankan lo òyìnbó, development ló wà ń bẹ̀. Ṣé ìdè wine, ṣé wine mi ni?
Òyìnbó túlù wọn ṣe ni. Kí ló dé táwa náà lè túlù tiwa ṣe? Tá bá túnlẹ̀ Yorùbá ṣe, òyìnbó wọn á máa ọmọ máa wá. Ṣèbá ṣálẹ̀ ní Dubai tẹ́lẹ̀ tó di tourist center. Ẹ wo bí Dubai ṣe rí lè ní development ló dé bá. Ẹ kí n gbójú ń bẹ̀ ẹ ń pé wọ́n ní mo stubborn gan, torí ẹ̀ ni wọ́n ṣe rán òun wá. Ẹni tí mò ń sọ yìí, ẹ mo fi Ọlọ́run búra fún yín, ó ti jẹ mínísítà bí ẹ̀mẹ́ta. Tí bá sì lè wá nọ́mbà máa ẹ̀ máa wá síta. Yes, ó sọ débi pé ó ní ambassador lòun Nàìjíríà tó Basit wọ́n ẹ àǹtí tó pè mí jọ yẹn, tó ń bá mi sọ pé ọ̀rọ̀ APC ò ṣe APC, ọ̀rọ̀ campaign sí campaign, ìlú wo ni wọ́n náà jẹ́ ambassador fún? Tó bá rántí, kò sọ pé òun rántí. Tó bá rántí, kò sọ̀lú yẹn. Ẹ́ ṣé US ní ṣá? Ní ìṣúọ̀ wọ́n ní US lọ wà, but wọ́n ti jẹ́ ambassador rí. Ah, ọmọ Ogun State ní má tí mò ń sọ yìí. Tí bá sì check orí fóònù mi, mo máa rí nọ́mbà mi. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ó máa wo show mi dáadáa. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó máa wò mí. Kò ń ṣe pé mò ń tu yín síta, ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀. Àìmọye kan tó fi lọ̀ mí kí n má worry, páwọn fẹ́ kí wá study law ní US, ẹ̀ pé àwọn rí pé mo máa good, pé máa good ní academic section, ẹ̀ kí wá pé àwọn lè sponsor mi kí wá study law, kí wá ṣe gbá, kí wá ṣàwo, kí n drop Yorùbá Nation, ẹ̀ kí ní kan kò sọ́nà ń bẹ̀. Wọ́n sá sọ̀rọ̀ lọ. Mo ní ẹ sà, mo mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ wá fún ara yín, àtòkè ni wọ́n ti rán yín wá bá mi. Ó ní oh yes, pé torí ọ̀nà ti bá mi sọ̀rọ̀ pé mi ì gbọ́. Mo ní sà, tẹ bá fún mi ní owó ń sìn, tẹ bá fún mi ní ká tẹ̀ sọ pé ẹ gbé 100 million fún mi, àtèmi àtọmọ mi àtàbúrò mi àtẹ̀gbọ́n mi àtìyàwó mi àti bàbá mi àtìyá mi, kẹ́ kó wa lọ sílùú òyìnbó. Ọmọ táwa bá bí, ṣe máa kó àwọn náà lọ sílùú òyìnbó ni? Ọmọ tọmọ tàbí bá bí, ṣe máa sponsor, ṣe máa fáwọn náà scholarship lọ sílùú òyìnbó ni? Ọ ní ọ dákẹ́ fún wàhálà ẹ̀ tí wọ́n fi dákẹ́ ó tó 2 minutes tí mo ṣe hello sir. Ọlá ń pè mí kì í record èèyàn ni. Tó bá yẹ pé mo jẹ́ ni tí ó tó máa ń record call ni, because nǹkan tí mo hate jù nílé ayé mi nìyẹn, kéèyàn máa rí tó yẹ lè jẹ́ pé a lot of calls mi ò ń pick ẹ̀. Ìtí máa mi bá ní kí n pick ni mo máa ń pick, torí a lot of people náà fẹ́ fún mi lówó, àwọn pè mí, mi ò gbé fóònù mi, màá ní kó má bínú, kò rí bẹ́ẹ̀. At least ẹni tó bá fẹ́ fún mi nǹkan, kó ṣé kò lè text mi, ẹ send the account number, send your kínáà yìí nìkan. Owó tọ́lọ́run bá ní tèmi ni kò lè kọjá mi. Máa ẹ ṣàṣẹ lọ́sọ̀. Mo ní ẹ sà, kẹ má bínú sà, mi ní interest, èmi ò kí ń tọ̀yàn, mi sínú àwọn tó máa gbowó tó máa sọ story, no, torí mo mọ̀ pé bọ́ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, nǹkan méjì ló wà behind ẹ̀ nínú kó máa record ẹ̀ tàbí kí wọ́n pọ̀tọ̀ wà ń bẹ̀. Yes, torí pé àwọn kan lọ́wọ́n tó bá trust ẹ̀, òkọ́ lè ní kó pè mí ṣojú àwọn àbí báwo. Mo ní ẹ má bínú sà, mi ní interest. Wọ́n ní àkínwó dáadáa o, pé life, pé Yorùbá Nation tá à ń bá káàkiri kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sí kíníkan kìnìkan bẹ́ẹ̀, kò sí gbà débi pé máì tún ba Chief Sunday Igboho jẹ́ fún mi, máì tún ba Bàbá Akíntóyè jẹ́ fún mi. Ibẹ̀ ni mo ti gbaná jẹ mọ́ wọn lọ́wọ́. Bàbá ẹ sà, mo respect yín torí mo wo profile picture yín, mo rí pé àgbàlagbà ní yín sà. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹni tí tó bá ti jọmọ́ ìbàjẹ́ àwọn aṣíwájú wa, tó jọmọ́ ìbàjẹ́ àwọn hero wa, ẹ má sọ, mi ìfẹ́ gbọ́ anything tí wọ́n bá sọ pé ṣe, keep it to yourself. Wọ́n ní àkílẹ̀ tí mo sọ̀rọ̀ báyìí pé àgbàlagbà. Mo ní àgbàlagbà tẹ jẹ́ náà ló yẹ kí n sọ̀rọ̀ báyìí fún tí mi fi pè dá yín lò. Wọ́n ní à ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni, Torí pé wọn kì í sọ bàjẹ́ èèyàn níwájú èmi. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé nínú wàhálà tá à ń ṣe Yorùbá Nation yìí, kò sẹ́ni tó lè sọ pé òun ní audio mi lọ́wọ́ ní ibi tí mo ti ń ba tèèyàn jẹ́ tàbí ibi tí mo ti ń fẹnu bàyàn jẹ́. I don't do it. Ṣé mi ti ẹ̀ ráyè àti máa pèèyàn ni? I got a lot of bills to pay. I got a lot of bills to pay. Yes. So bó ṣe wà nìyẹn. I got a lot of bills to pay. So mo ní láti ṣiṣẹ́, kí n ṣiṣẹ́. Mo lápá méjèèjì, mo lẹ́sẹ̀ méjèèjì. Mi ì dúró dowó tí anybody fẹ́ fún mi, torí pé mi ì ṣe Yorùbá Nation torí pé káwọn èèyàn máa dáwó fún mi. Mo ṣe nítorí pé káwọn ìran mi bọ́ lóko ẹrú ni. Nísìnyí báyìí, a ti gbọ́ pé Wálé Àlì ti dọ́gbọ́n yọra ẹ̀. Ó ní ẹ ń pò wọ́n ṣe governor Èkó mọ́ o, because òun lọ fún ní governor Èkó ní àwọn tí wọ́n jọ ń tanra wọn yìí o. Ó fún Black Lion ní governor Ogun State, ó fún Wálé Àlì ní governor Lagos State. Òun ló wá ń sọ nísì nígbà tóun náà ti ń rí i pé irọ́ lásán nìyá ìgbé dání. Ó wá ní ẹ òun ò ní lè ṣe governor Èkó mọ́. Ẹ kan tó ṣẹlẹ̀ ní pé ìwọ̀nba tóun bá lè ṣe, òun á máa ṣe ní ìlú tóun wà yìí, torí pé òun ti apply for asylum kíníkan kìnìkan. Gbogbo wọn dọ́gbọ́n yọra wọn, torí pé almost gbogbo wọn ti rí i pé wàhálà ń bọ̀. Bẹ́ẹ̀ ni, bógún bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí, wọ́n ń send fídíò Ọ̀kanlọ́mọ sí mi. Ẹ fi Ọ̀kanlọ́mọ lẹ̀, kẹ́ máa wo nǹkan tọ́lọ́run fi máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀. Agúnbàjẹ́ òkè ń lodò. Ẹ gbọ́ nǹkan táwọn àgbà wí ni. Ẹ má jẹ́ kí n tún wà diverted, but ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn Ọ̀kanlọ́mọ. Ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ yẹn, ṣe mọ̀ pé fracas ló fi ń jẹun bó ṣe wà yẹn? Ẹ bèèrè lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lámọ̀ tó ń wa taxi l'Amẹ́ríkà. Time tó ń wa taxi yẹn, time yẹn ló ń ṣépè fún Tinubu, tó ń ṣépè fún Ọ̀kanlọ́mọ, tó ń ṣépè fún Sanwó-Olú. Ìgbà táwọn yẹn wá wò pé a ń pé wèrè wo leléyìí tó kàn déédéé ṣépè fáwọn tó ń you know, tó ń wo oríṣiríṣi, tó ń wo oríṣiríṣi ìwà, wọ́n wá gbé mọ́ra, wọ́n gbé mọ́ra pé wà, kí ló ń ṣe ẹ̀? Kí la ṣe fún ẹ? Ó yá wá, a ti mọ̀ nǹkan tó ń ṣe, ó fẹ́ jẹ́ ń bẹ̀ ni kókó yàwọ̀ náà gbà. Ọkọ̀ fọwọ́ bu gúgúrú, ọbù sóun náà lọ́wọ́ kó máa run. Ọ̀kanlọ́mọ ti wá gbàgbé pé owó máa tán, èèyàn ló máa kù. Ọ̀kanlọ́mọ tẹ́ ń wò yìí, ẹ̀ẹ̀kan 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 ni Ọ̀kanlọ́mọ rí Chief Sunday Igboho rí. Kò dẹ̀ ṣe pé ó rí wọn náà just like that. So bí mo ṣe ń sọ lọ, ẹ̀ẹ̀kan péré lọ̀kanlọ́mọ rí òun lórí Chief Sunday Igboho rí, nítorí ẹ̀gbọ́n Mickey, ẹ̀gbọ́n tó ń jẹ́ Mickey, òun ló jẹ́ kí Chief Sunday Igboho ní access ẹ̀, kí Ọ̀kanlọ́mọ l'access láti rí Chief Sunday Igboho. Ìgbà tí Sunday Igboho dẹ̀ máa rí, ìgbà tó fẹ́ yanjú ọ̀rọ̀ fún òun, Saheed Shittu àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo wọn kẹ̀dẹ̀ rí, gbogbo pátápátá ó dàbí ọmọ sí Chief Sunday Igboho ni. Ẹ mọ̀, inside life, tó bá sọ pé èèyàn dàbí ọmọ, kò mí pé bí ó lè bí, pé bí ó lè bí level pass level. Bàbá yẹn MC Olúọmọ gan kò kéré Chief Sunday Igboho. Ká máa sọ pé wọ́n tó yẹ pé ọmọ lẹ́ńlẹ̀ ní ẹ́. Ọ̀kanlọ́mọ, àwa mọ̀ pé o ti fẹnu ara ẹ sọ́rí pé 200,000 ló máa fi ń pààyàn, pé tẹ́ni yẹn bá dẹ̀tún jẹ́ jẹ́ni tó strong ni o ló máa fi 200,000 pa, ló ṣe fẹ́ fi 200,000 pa Kasmon gbà yẹn. Ọ̀kanlọ́mọ, go and get a job, go and get a better job. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ṣe Islamic fracas, kò bú àwọn àfáà yín, Kò bú àwọn ṣéwù yín, kò bú àwọn aláàjì yín, kò má aláàjì méjì, kò sẹ́rí wọn pọ̀ gbà, kò ṣe oríṣiríṣi, kò wo oríṣiríṣi ìwà tí ò ń ṣèwà ọmọlúàbí in an Islamic way. Ó ti wá rí nísìnyí pé yẹn ò jáwó mọ́, kàwọn ayé ò fọ́ fún yẹn mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí kọ́ fún ẹ ní 50,000, 200,000, bàbá bá orúkọ aláàjì yìí jẹ́, iṣẹ́ tó ń ṣe nìyẹn tẹ́lẹ̀ náà. Ó ṣe yẹn tán, kò sí network mọ́ ń bẹ̀, kó wá bọ́ sórí Chief Sunday Igboho. Ìkì tó dẹ̀ fi tó máa fi ṣàṣemọ́, tó máa fi tẹ́ nìyẹn. Ibẹ̀ òun ló máa ṣe tó máa fi rẹ́wọ̀n re tàbí tó máa fi rí àìsàn re pẹ̀lú ògo Ọlọ́run, torí pé àwọn alálẹ̀ máa dì ẹ́ mọ́lẹ̀ bíi màálù. Ò ní kú, ò ní rùn, ṣùgbọ́n wàá máa gbénu lé, máa gbọ́ nǹkan tó ń ṣe ń tà ní pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́ máa fàájú lọ́rùn ẹ̀. Tí ó bá kí ń ṣe pojú lórí burúkú ni, kò torí owó, owó tó máa ná tó máa tán, kó wá jẹ́ káwọn èèyàn máa tì ẹ́. Bó dẹ̀ ṣe wà ó, kò lẹ́mìí, you no get mind, ẹnu lásán ló ní, ordinary mouth. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ tó lẹ́ evidence, àwa lẹ́ evidence táwa ń sọ tó ń threaten Kasmon, audio ẹ̀ wà, àbọ́kọ̀ fẹ́ pa ẹ́. Bí o dẹ̀ ṣe wà yìí, o jámọ́ nǹkan kan wà, mo fọ́lọ́ ń búra, o kò jẹ́ nǹkan kan. O ti wá gbàgbé pé àwọn ọmọ tó yìí tí bí tó máa pẹ̀lú ògo Ọlọ́run, o kò ní yàgàn kalẹ̀. Àwọn tó dẹ̀ ti bí náà, mi ì bẹ Ọlọ́run kí kankan ṣe wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ ẹ, àwọn àrọ́mọdọ́mọ ẹ, wọ́n sì máa wo gbogbo fídíò tó ń ṣe nísìn, wọ́n á wá máa fèpè ránṣẹ́ sí ẹnu kòtò. Kìwọ́ tó jẹ́ kó mójútó ọ̀rọ̀ ìyàwó ẹ Kúdí, ọ̀rọ̀ ìyàwó ẹ Kúdí, òun ló jẹ́ kó mójútó. O mọ bó ṣe ń ná ìyàwó ẹ mọ́lé, kò mọ bó kò mọ. Ah ah ah, oh my God, irú ẹ̀ yìí kò tiẹ̀ jẹ́ kó máa jáde máa sọ̀rọ̀. Àwa ò ní sọ àsọtán ọ̀rọ̀, ṣùgbọ́n lọ sórí agbẹjẹmọ́wọ́. Chief Sunday Igboho kì í ṣe ní àbùkù. Àtiwá àti Legacy, kò sí ìwọ̀n nígbà mo bá wí o, àtiwá àti Legacy, ẹ lọ wá ṣẹ́ṣe. Èèyàn wà ń lu òyìnbó mi pé bí a oníṣẹ́ tó ń ṣe lọ́hùn, àìmọye irú yín lọ́hùn tó yẹ pé wọn ò lè sọṣẹ́ tó ń ṣe síta. Yes, gbogbo ẹnu ni mo fi ń sọ. Àtiwá ti Legacy, mo bá Ọlọ́run promise yín pé ẹ ti jábínú Ọlọ́run síra yín lórí tọmọtọmọ, ẹ dẹ̀ máa rí. Àyàfi tó bá yẹ pé òótọ́ làwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, ìtawà dẹ̀ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ torí owó ẹ̀ ń bọmọlúàbí yín jẹ́. Àtiwọ́ náà tó ń pè ní Legacy, ṣé tọ̀kan lọmọ ò bá gbọ́n, ṣé ìwọ náà lọ́pọlọ ni? Ẹ Legacy, ṣé tọ̀kan lọmọ ò bá ní làákàyè, ṣé ìwọ náà lọ́pọlọ ni? Ah ah. Wọ́n ní two heads are better than one at times. Mo máa ń sọ fáwọn èèyàn pé at times ni, not all the time. So you now, your two heads are not even better than one. Ẹ rọ́rọ̀ sọ mọ́, ẹ ráàfà bù mọ́, kẹ̀kẹ́ ríyàn fún yín lówó kẹ báwọn búyàn mọ́. Ìgbà táwọn èèyàn ti mọ̀ pé lórí burúkú ni yín, ẹni tẹ bá rojú èèyàn fún, ó mọ̀ pé ṣe máa ro tòun náà fẹ́ lómi. Ṣé o rò pé irú àwọn MC Olúọmọ yẹn lè trust yín ni? Irú àwọn MC Olúọmọ, àwọn Tinubu, àwọn Sanwó-Olú, ṣé o rò pé wọ́n lè trust yín ni? Kọ́ wọ́n lè ṣe kó àṣírí wájú yín, torí wọ́n mọ̀ pé ebi ló pa yín wá. Kọ́ mọ̀ pé ebi ló pa yín wá. Tó bá yá, tí nǹkan táwọn fún yóò bá tẹ́ yín lọ́rùn, tàbí tó bá yá Táwọn bá ní problem tàbí táwọn bá kúrò ní power, ọmọ pẹ̀lú omi tó bá wọlé, ẹ sì máa lo àwọn nǹkan yẹn against àwọn. Ibi tí ẹ̀yin ò ti lọ́pọlọ nìyẹn. Torí ẹ̀ ó ṣe ń dùn mí fún bọ̀bọ̀ òpònú tó kúrò àárín wa yẹn. Ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ àti àwọn idiot tọ́nà ò ṣe Yorùbá Nation mọ́. Ta ló mọ̀ yín? Ta ló mọ̀ yín tẹ́lẹ̀? Tí ó bá ń ṣe ọ̀rọ̀ yìí, tí ó bá ń ṣe pé Yorùbá Nation àti bàbá wa ṣe Chief Sunday Igboho, ta ló mọ̀ yín? Ẹ̀yin tó pẹ́ sẹ̀lẹ̀ fi ń rìn káàkiri rìn káàkiri tẹ́lẹ̀, mi ì ṣe Yorùbá Nation mọ́. Kọ́lọ́ máa ba ti yín jẹ́ ni. Kí lẹ já mọ́? Ọ̀kanlọ́mọ, kí ló já mọ́? Ẹgẹ́sì, kí ló já mọ́? Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ lẹ pè ní ẹ mú ẹ kì í, kò ń ṣe ẹran bí òrẹ̀. Chief Sunday Igboho kó yàtọ̀ sí gbogbo àwọn tó ń sanwó fún yín kẹ́ máa bú látijọ́ yìí. Àbúmọ̀ yín lẹ tí ń bù yìí, torí pé Ọlọ́run á jẹ́ kẹ́ mọ̀ pé òun wà, póun dẹ̀ lòun rán Chief Sunday Igboho ń ṣẹ́. Ẹ̀yin abiyamọ ayé, kẹ̀yin abiyamọ ayé, ẹ máa bá mi tọwọ́ ba bẹ́, ẹ máa fi kan ẹnu báyìí, kẹ́ máa fi gégùn fún Ọ̀kanlọ́mọ àti Legacy Adébárè Ọ̀kanlọ́mọ. Ẹ máa ṣépè fún, kẹ́ẹ̀dẹ̀ máa fi Legacy náà rèé. Ẹ máa bá wa fi wọ́n ré tó ń pera ẹ̀ ní Legacy Nation. Ẹ máa bá wa fi wọ́n ré kọ́lọ̀ kàdánwò tó ju àdánwò lọ, kọ́lọ̀ ń bá wa gbé pàdé wọn, kọ́ dìpọ́ọ̀tì wọn kúrò nílùú tó wà. Tó bá tún wá dé Nàìjíríà padà, tó bá tún wá délẹ̀ Yorùbá padà, ẹ́ káàtì jẹ àti mú wọn kó dìnira. Kọ́lọ̀ ń kẹ̀yìn wọn sáwọn tó ń fún wọn lówó kọ́ máa bá wọn bú àwọn èèyàn. Kọ́lọ̀ ń kẹ̀yìn wọn sí àwọn MC Olúọmọ, kọ́lọ̀ ń kẹ̀yìn wọn sí àwọn Tinubu, kọ́lọ̀ ń kẹ̀yìn wọn sí àwọn Sanwó-Olú àti gbogbo àwọn tó ń fún wọn lówó pé gbà lọ́ bá bú lágbájá, torí wọn níṣẹ́ tó ń ṣe, nǹkan tó ń jẹ nìyẹn. Tí wọ́n bá bú èèyàn, wọn ò lè jẹun. Èèyàn wà lóyìnbó nítumọ̀ kàìmọye tó wà lóyìnbó tí mo bẹ́tà, tí mo lè rà pa jẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo sọ fún yín, èèyàn wà lóyìnbó kì í ṣe investment, opportunity ní abroad. It's just an opportunity tó yẹ pé tí èèyàn bá ní àti ríṣì go ẹ̀, ó máa easy fún ẹni tó bá dẹ̀ ready àti ṣiṣẹ́. Kò ń ṣe irú ẹ̀yin tẹ wà ń bẹ̀, tẹ ya bàbá Amẹ́ríkà kalẹ̀, tẹ lè náwó sí nǹkan kan, tẹ fi ogún yín ṣe. Kẹ̀yà bí amọ̀ ayé, ẹ máa bá mi rọ̀jò èpè lé wọn lórí tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Kò wá kí ń ṣèpè kékéǹké ègún tó máa lè kọ́ àwọn ará ẹ̀yìn tó ń bọ̀ lọ́gbọ́n, káwọn èèyàn máa fi ọ̀rọ̀, káwọn èèyàn máa jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu káàkiri pé ah, ọ̀rọ̀ pé Ọ̀kanlọ́mọ nìkan, pé Ọ̀kanlọ́mọ ló wá padà di ẹni báyìí. Nǹkan tá a fẹ́ nìyẹn. Kọ́lọ́n bá wa sọ wọ́n di ẹdun arinlẹ̀. Ìyà táwọn èèyàn ń jẹ nílẹ̀ Yorùbá tó fi sọ pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, káwọn náà bá wọn jẹ times 10. Kọ̀ọ̀kanlọ́mọ àti Legacy pẹ̀lú gbogbo àwọn tó ń campaign fún Tinubu, kọ́lọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà yẹn jẹ wọ́n. Kò ṣùgbọ́n tó campaign o, gbogbo àwọn tó ń campaign tó wá láti ìlú òyìnbó, torí ẹni tó bá wà ní tó ń campaign fún Tinubu, òkórí burúkú tiẹ̀ nìyẹn. Yes, yeah, ṣé màá ní mi sọ bẹ́ẹ̀ ni? Ṣé màá ní mi sọ ni? Mi ò lè sọ pé mi sọ, of course, tí mo dẹ̀ ti sọ tó jù bẹ́ẹ̀ lọ, torí pé tẹ́ẹ̀bà kí n ṣe olórí burúkú ni, o máa kúrò l'Amẹ́ríkà, o máa wá dìbò fún criminal kí yàtọ̀ ń jẹ́ àwọn èèyàn lè continue. O wá fi àwọn èèyàn sí ìyà ìṣẹ́ ọdún 4 tán, o wá sá padà sílùú òyìnbó. Ṣé ìlú òyìnbó tí wọ́n wà, ṣé bó ṣe rí lélẹ̀? Ṣé ìlú òyìnbó tí wọ́n ti wá, ṣé bílẹ̀ Yorùbá ṣe rí ló ó ṣe rí?
Tí ó bá ṣe pé ẹ̀yin yìí jẹ́ ọmọ àlè Yorùbá, tí ó bá ṣe pé ẹjọ́ ọmọ àlè ẹ̀ tí ẹ̀, ó dá mi lójú pé tó bá ṣèwádìí Ọ̀kanlọ́mọ àti Legacy, wọn ń ṣe ọmọ Yorùbá. Tẹ́ bá ti rí Legacy ẹ̀ kẹ̀kẹ́ rí pé the way tó fi máa ń sọ̀rọ̀, Yorùbá ò dán lẹ́nu ẹ̀. Àwọn ọmọ Fúlàní, àwọn olórí burúkú ọmọ Legacy àtọ̀kanlọ́mọ, ẹ̀yin abiyamọ ayé, kẹ máa bá mi bu èpè fún wọn, kẹ máa fọwọ́ gbá ọyàn báyìí, kẹ máa fọwọ́ gbá kùn, kẹ máa fọwọ́ gbá ikùn tẹ fi ń gbé ọmọ, kẹ máa tọwọ́ bá bẹ́, kẹ máa fi kan wọn báyìí. Àṣẹ Ọlọ́run ni. Kẹ máa bá mi bu èpè lù wọ́n, torí pé wọn ò yẹ lẹ́ni tó yẹ kó máa wà láwùjọ àwọn èèyàn. Ẹ bá wa sọ wọ́n di ẹdun arinlẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà táwọn tó wà ní ilẹ̀ Yorùbá jẹ, tó fi ń pariwo wípé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ dádúró gẹ́gẹ́ bí Yorùbá Nation. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò èní yìí, ẹ bá mi pín, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi share káàkiri. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà gbèwà, ilẹ̀ Yorùbá gbèwà, kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, káwọn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Emeritus Professor Stephen Adébánjí Akíntóyè. Odùduwà gbèwà, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, ojú òní ti gbogbo wa. Lẹ́ẹ̀kan sí, kẹ́ bá wa pín kó lọ dáadáa, torí pé a ní láti jẹ́ káwọn èèyàn wa gbọ́ irú àwọn ọ̀rọ̀ báyìí, kó mọ̀ wípé Dúpẹ́ Onítìrí kò ní jìbìtì ni. Báwo lèèyàn ṣe máa wà tó máa ní kó ṣe account owó tó gbà, tó máa sọ pé àsìkò títọ́ àti account, first account, second account, ó tún wá ń béèrè $1 million? Fẹ́yìn tẹ́ bá mọ̀, $1 million yẹn, kí sáré sọ iye tó jẹ́ fún yín kí n tó end program. $1 million nísìnyí báyìí, ká tiẹ̀ ṣe dọ́là ní 750. Ok, 750 times $1 million, 750,000, 750 million. Ó fẹ́ gbà yẹn kún 285 million tó gbà, kí gbogbo ẹ̀ lè approximate bí abi 1 billion. A wá lọ sí mass kojú ẹ̀ kẹwàá ní rí mọ́. Ká wá jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí mọ́. Àkàwà ò ní dúró dègbà yẹn. Lẹ́ẹ̀kan sí, kẹ́yìn èèyàn wa, ẹ má bá wọn dáwó sí òmìnira account. Scam account ni, torí pé gbogbo ẹ̀yin tẹ́ bá dáwó sí account yẹn, àwọn international body sì lè padà wá pick yín. Kò tí ẹ pé sì lè wọ́n máa wá pick yín, tó wọ́n máa lẹ́yìn lẹ́ sponsor àwọn agbébọn tó ń dà lúrú. Kí ló ló fẹ́ fowó yẹn ṣe? Òun fẹ́ fi rà bọn, òun fẹ́ fi ra àwọn nǹkan tó jẹ́ weapon. Imagine, kò fẹ́ kó fáwọn ọmọ. Tó bá di May 1st, tó bá fẹ́ ṣe inauguration fún Tinubu, wọ́n á wá máa yìnbọn pa àwọn èèyàn. May 29, wọ́n á wá lọ máa yìnbọn pa àwọn èèyàn káàkiri. Wọn ò wá ní dárúkọ ẹ̀ mọ́, torí pé wọn ò mọ̀. Káṣọ Yorùbá Nation lọ́ máa rí lọ́rọ̀ àwọn ẹni yẹn. Wọ́n á wá ní Chief Sunday Igboho ló wà wọ́n pé kọ́ wá pa àwọn security personnel. A ní dúró kí yẹn ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé, àdúpẹ́. Once again, I love you all. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tìyàn náà máa nífẹ̀ẹ́ yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ gbàgbé wa, tẹ́ ẹ̀ náwó sí wa, ẹ̀ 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 àǹtí, tẹ́ ẹ̀ ń fàdúrà ránṣẹ́ sí wa, tẹ́ ẹ̀ fi text message, tẹ́ ẹ̀ fún wa advice, nǹkan tẹ́ ẹ̀ ṣe ẹ̀ náà, kẹ́ ẹ̀ náwó sí wa náà ni. Kẹ́ ṣe, àdúpẹ́. Oòduà ní Oòduà gbé wa, kò ní gbé ọ̀dà.